Good afternoon and welcome to OYO State Today on BCOS Television. I am Boluwaji Ogunmola. The state governor, Engineer Seyi Makinde, has declared that the People's Democratic Party PDP Elective Congress held in Ibadan, the state capital, in November last year, remains valid. Governor Makinde further reaffirmed his administration's commitment to the party's preparations ahead of the 2027 general elections. He made this known during a high-level stakeholders meeting held at the Oyo State Local Government Service Commission Secretariat in Ibadan. Details are presented by the Governor's Office correspondent, Olalekan Suleiman.
The People's Democratic Party PDP stakeholders closed-door meeting held at the Oyo State Local Government Service Commission Secretariat, Ibadan, brought together cabinet members, party leaders, political appointees, and key loyalists to deliberate on the party's direction amidst internal challenges and broader national political climate. Briefing journalists after the meeting, the Oyo State Governor, Engineer Seyi Makinde, emphasized that despite ongoing disputes within the party at the national level, the party in Oyo State remains resolute and focused. The governor further stressed that ensuring the PDP presence on the ballot in the 2027 is non-negotiable. While addressing concerns about internal divisions, the governor assured his supporters that he and his political camp will remain within the PDP and contest the 2027 elections on the party's platform.
We brought everybody together for us to evaluate the political situation in the country and also Oyo State in particular. And also with all the crisis within PDP, what do we need to do? How do we proceed? And also the issue of our candidates. We believe that there must be unity within the party.
Governor Makinde further highlighted the importance of unity across all levels of the party structure, urging stakeholders to return to their constituency, including state, federal, and senatorial districts, to engage in wider consultations.
Well, we have all sort of issues. You have court cases, and then we have our leaders and elders at the national level also, that are pulling together to see that we find a solution.
Despite the challenges facing the PDP, the governor expressed confidence in the party's ability to resolve its differences and remain competitive, noting that unity and strategic coordination will be crucial to its success in the 2027 general elections. Olalekan Sulaiman, BCOS News.
The state government has stepped up efforts to improve environmental management with the inspection of a proposed 44-acre waste-to-wealth project site alongside ongoing waste evacuation in parts of Ibadan. The initiative is designed to convert waste into valuable resources while promoting a cleaner and healthier environment. BCOS reporter Folashade Akintola reports.
The Oyo State government, in collaboration with private partners, is advancing plans to revolutionize waste management through Waste to Wealth initiative. The Commissioner for Environment and Natural Resources, Honorable Ademola Aderinto, during an inspection of the proposed 44-acre site, described the project as dual-purpose solutions aimed at converting waste into wealth while addressing the challenges of overburdened landfill. He explained that the initiative will develop a material recovery system where waste will be sorted and processed, leaving only a minimum fraction as residual waste.
The people of Oyo State will benefit immensely from this project. If you look at the landfills we have right now, even though they are overpressured with waste, but there's so much wealth and utilities for the people of Oyo State locked in there. Like we said earlier, cooking gas, bio cooking gas, bio CNG to drive equipment and vehicles, electricity generation. As a matter of fact, the Data we have says from all those landfills we generate as much as about 120 megawatts.
According to the commissioner, the project will generate biogas, electricity and fertilizer with the capacity to produce up to 120 megawatts of power, potentially exceeding the state's current consumptions. He added that the initiative aligns with the visions of Governor Seyi Makinde to promote sustainable development and economic growth. Meanwhile, the managing director of Sector Lead, Mr. Adedayo Mustafa, described the initiative as a groundbreaking innovation yet to be seen in West Africa.
For every waste we use at home, as far as they are waking up and sleeping, we generate waste. So our own job is to get this waste onto these our plants, convert it to about 7 different products, ranging from energy to fertilizer to gas to RDF. And our own objective is to sell these products into the general public, which already have the off-taker, people that will buy from us before we even start production.
He noted that the project is expected to boost internally generated revenue and significantly improve environmental conditions across the state. The inspection team also visited an Ojewe market along the Ojo Iwo Road Expressway, where authorities are evacuating illegal dump waste. The commissioner expressed concern over indiscriminate waste disposed by some residents, describing the practice as unhealthy and unsustainable. He stressed that such actions pose serious health risks and hinder development and tarnish the image of the state.
Our laws on environmental management, environmental sanitation, ensuring that you are aligned with your waste collector instead of having to put laws into your own hands by putting it on water path, which will cause flooding, by putting it in the median that defaces the state and puts government and the people of OYO State in disrepute. We are appealing to the residents of OYO State and Ibadan in particular to stop this.
Residents were advised to engage approved waste collectors and report service lapse through appropriate channels rather than resorting to illegal dumping. Folashade Akintola, BCOS News.
Meanwhile, the State Rule of Law Enforcement Authority, OYLIA, alongside security operatives and the Environmental Task Force, have continued enforcement operation against the streets and roadside trading across major markets in Ibadan. In a statement signed by OYLIA's chairperson, retired Honorable Justice Aderonke Aderemi, the exercise targeted recalcitrant traders at Oje Markets, among others, curbing obstructions that endangers motorists and pedestrians. However, minutes after the operation, district reports reached the enforcement team from market traders that a fatal accident had occurred at Bere Oje axis. Preliminary findings, according to a eyewitness, revealed that a truck allegedly suffering brake failure lost control, ramming into tricycles, traders' stalls, and people. While investigations remain with the appropriate authorities, this tragedy reinforces OYLIA's warning against street trading and highway obstruction. The chairperson of OYLIA, however, appealed to market men and women to vacate roadways, setbacks, and walkways to ensure their safety. The State Police Command has commenced the investigation into a fatal road accident involving a truck and multiple tricycles on Tuesday in Ibadan. The incident, according to a statement by the police public relations officer, DSP Ayanlade Olayinka, occurred when a truck belonging to a popular oil marketer reportedly lost control while descending from the Bere area and crashed along the Oje market axis. The accident resulted in the death of two persons, a man and a woman, while two others sustained injuries. The crash also damaged five tricycles and a car, with the driver of the truck described as a male adult, currently at large. Following the incident, the Commissioner of Police in the state directed the Divisional Police Officer of Mapo Division to coordinate rescue efforts alongside other security agencies.
Residents have been urged to remain calm and provide useful information that could aid the investigation. The police also emphasized the need for strict compliance with traffic regulations to prevent avoidable loss of lives. The state's police command has recorded a breakthrough in its efforts to curb criminal activities with the arrest of a suspected robbery syndicate in Ibadan. According to a statement by the police public relations officer, DSP Ayanlade Olayinka, the arrest followed a credible intelligence received by operatives of the Command Monitoring Unit. The information revealed that a group of suspected armed robbers who specialize in using tricycles to dispossess unsuspecting residents of their valuables were hiding in a hotel around the 7-Up Academy area of Ibadan. Acting on the intelligence, police operatives carried out a coordinated sting operation leading to the arrest of 6 suspects. Preliminary investigations indicate that the suspects have confessed to being members of a syndicate involved in robbing residents within the metropolis. The police commander says the investigations are ongoing and that the suspects will be charged to court upon conclusion. You can reach us on GoTV, channel 134 and channel 113 on Star Times. Now, before I go, contribute your own quota to move Oyo State forward. That ends the Oyo State Today. Good afternoon.
We want to look at civil servants and politics. Should civil servants participate in partisan politics?
I would say any civil servant that wants to participate in politics, I'm against it. Because the civil service, the ethics and the ethos through of the service will be eroded. The PSR now to defend it, there will be a lot of compromise.
Compromise.
Now this my political godfather now bring something, you will not, you lack that courage. Because you look at issues from the partisan aspect, not from the objective point of view.
From the objective.
So that means if care is not taken, you see the whole thing becoming eroded. I will encourage people to go into politics. So go into politics. If you don't go into politics, I say they are not doing well, they are not doing that. Who will come? Because it's where I come from heaven and do it. So it's better let's leave it the way. Let's exempt anybody who wants to resign.
Resign.
And done fully.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Join Oyo State government in its determined efforts to promote agricultural revolution. Support the government to guarantee food sufficiency, job creation, improved revenue generation, economic diversification, and industrial growth through the agricultural value chain. Let's go back to the land, cultivate the land, plant food crops, fruits and vegetables, engage in livestock farming, embrace the agricultural value chain through agro-business practices. Let's help ourselves to guarantee food security, arrest inflation, and reduce cost of living. Together, it is possible. Powered by BCOS.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa.
Pàdé òní òwẹ̀yẹ gẹ́gẹ́ bí a ti ṣe gbà pé ká ṣe ilé ìgbọ̀nsẹ̀ ìgbàlódé, mo dá a lábàá pé kí ilé kọ̀ọ̀kan kan dá 300 300 naira.
Bàbá yẹn dẹ̀ dá.
Èmi ò fara mọ́.
Kí ló dé tẹ̀yin ò fara mọ́?
Mi ò fọkàn mọ́, mi ò fojú mọ́. Kí ló dé? Igbó tí ó wà ní àyíká wa yìí, kí ni wọ́n wà fún?
Ẹ bá ń bi wọ́n.
Ṣebí ká máa torí ká máa dàgbọ̀sẹ̀ síbẹ̀ náà ni. Ẹ̀yin ò gbọ́ pé ìmọ̀ sáyẹ́ǹsì sọ wípé bàbá da ìgbọ̀nsẹ̀ sínú àwọn odò tí ń sàn yẹn, làwọn ẹja máa rí nǹkan jẹ tí wọ́n máa ṣe bọ̀kọ̀ tẹ́yìn ó fi máa rí ẹja pa tẹ́ fi tán sẹ́ nínú ìran yín. Owó tá a dà tán tọ́ yẹ pé àwọn kan náà ni wọ́n máa kó jẹ.
Sàkálẹ́nu ẹ. Èló lowó ọ̀hún?
Bàbá, èmi ò sọ pé ń kówó jẹ o.
Bẹ́níbẹ́ní bá ta ìka sí ọkọ mi, yóò padà sí lórí kó sí tẹ́ ṣe.
Ẹ káàsán o. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, Gbẹ̀ngà Olókèdè lórúkọ tí mò ń jẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ti sọ yanya pé ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó wáyé nílùú Ìbàdàn tí ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lóṣù kọkànlá ọdún tó kọjá ní èyí tó bófin mu o, tó sì mẹ́nuba ìfarẹ́jì ìṣèjọba rẹ̀ ṣáájú ètò ìdìbò gbogbogbò tí ó wáyé lọ́dún 2027. Gómìnà sọ̀rọ̀ yìí níbi ìpàdé àwọn tọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú náà gbèrú tó wáyé nínú gbọ̀ngàn àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní secretariat nílùú Ìbàdàn. Akọ̀ròyìn wa Ọlálékan Sùlámẹ́ bá wọn péjọ síbi ìpàdé náà. Ròyìn tó mú bọ̀ rí lẹ́nu Olúwaṣeun Akínọ̀sùn.
Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ṣe ìpàdé àwọn tọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú náà kàn, èyí tó jẹ́ alátìlẹ̀kùn mọ́ríṣe tó wáyé ní gbọ̀ngàn àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ti ìpínlẹ̀ yìí, àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú náà, àwọn tí wọ́n yàn sí ipò òṣèlú àtàwọn tó jẹ́ alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú yìí péjú sí láti jíròrò lórí fàǹfà tó ń wáyé nínú ẹgbẹ́ òṣèlú yìí àti láti mọ ohun tó kàn tí ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò mú ṣàlóògùn. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé àtìlẹ̀kùn mọ́ríṣe náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, tẹnumọ́ wípé láì wo ti àìgbọ́ra ẹni yé tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú náà lẹ́ka ti ìjọba àpapọ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣì wà lọ́kàn tí ẹgbẹ́ òṣèlú náà kò sì sọ àfojúsùn rẹ̀ nù ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà tẹnumọ́ wípé kò sí àní-àní o, tí kò sì sí ohun tí yóò yẹ pé kí orúkọ ẹgbẹ́ òṣèlú PDP kó jáde lójú bébà ìdìbò lásìkò ètò ìdìbò gbogbo ọdún 2027. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìyapa tó ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú náà, gómìnà fi dá àwọn alátìlẹyìn rẹ̀ àti àwọn igun rẹ̀ lójú wípé ẹgbẹ́ òṣèlú PDP wà ní ọ̀kan tí yóò sì díje lásìkò ètò ìdìbò gbogbo tí yóò wáyé ní ọdún 2027 lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP. Gómìnà tún mẹ́nuba pàtàkì kí ìṣọ̀kan wà ní gbogbo ẹ̀ka nínú ẹgbẹ́ òṣèlú PDP. Bákan náà ló rọ àwọn tí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú náà kàn láti padà sí ẹkùn ìdìbò ìkọ̀ọ̀kan wọn láti lọ́ọ́ máa fọn rere ìṣọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú yìí láì wo ti ìpèníjà tó ń bá ẹgbẹ́ òṣèlú PDP fínra. Gómìnà Ṣèyí Mákindé fún ìdánilójú gbáyà wípé ẹgbẹ́ òṣèlú náà yóò yanjú gbùngbùngbùn tó ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú yìí, tí ẹgbẹ́ òṣèlú náà yóò sì jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò tó dúró re. Ó wòye wípé ìṣọ̀kan àti dídarí sí ọ̀nà tó tọ́ yóò kó ipa pàtàkì sí àṣeyọrí ẹgbẹ́ òṣèlú PDP lásìkò ètò ìdìbò gbogbo tí yóò wáyé lọ́dún 2027. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àfikún akitiyan rẹ̀ láti mú kí ìgbélárugẹ bá àmójútó àwùjọ Pẹ̀lú àyẹ̀wò sí sáré ilẹ̀ 44 tí wọ́n yà sọ́tọ̀ láti sọ ẹ̀gbin di ọrọ̀ pẹ̀lú pípalẹ̀ ẹ̀gbin mọ́ láwọn apá ibìkan nílùú Ìbàdàn. Ètò náà ni wọ́n gbé kalẹ̀ láti sọ ẹ̀gbin di ọrọ̀, bákan náà ló tún jẹ́ kí àyíká mọ́ pẹ̀lú ìlera tó péye. Akọ̀ròyìn iléeṣẹ́ wa Afọláṣadé Akíntọ́lá sí àkójọpọ̀ ìròyìn náà, àbọ̀rẹ́ lẹ́nu Ayọ̀rìndé Ọlágòkè.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àjọṣepọ̀ àwọn iléeṣẹ́ aládàáni tí ń gbé ìgbésẹ̀ láti mú àyípadà bá ìṣàkóso ẹ̀gbin nípa ètò sísọ ẹ̀gbin dọ̀rọ̀. Kọmíṣánná fẹ́tọ̀ àyíká àti àwọn nǹkan àlùmọ́ọ́nì nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Adémọlá Adẹ́rìntọ́, lásìkò tó ṣe àbẹ̀wò sí ilé onísàárè 44, ó ṣàpèjúwe àkànṣe iṣẹ́ náà gẹ́gẹ́ bí iṣẹ́ olójú méjì láti wá ojútùú sí ìṣòro sísọ ẹ̀gbin dọ̀rọ̀. Bákan náà lórí yíyanjú ìṣòro tó ń kojú pípalẹ̀ ẹ̀gbin mọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ṣàlàyé pé ètò náà ni yóò ṣàwárí àwọn ìlànà ṣíṣe àkójọpọ̀ àwọn nǹkan èlò níbi tí wọ́n ti yọ ẹ̀gbin sọ́tọ̀ tí yóò sì kù ìwọ̀nba ìdọ̀tí tàbí ẹ̀gbin.
Ó dàbí ìgbà tó jẹ́ pásìkò tó ń wá kílé tó jẹ́ pásìkò ló ń wá. Àwọn iṣẹ́ ìpìlẹ̀ tá à ń ṣe lọ́wọ́ ló fà á. Àsìkò tí sì ti wá tó báyìí láti fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí i pé ẹ̀gbin ti fẹ́ di ọrọ̀ báyìí. Ohun tó kàn ń dá wa dúró lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní àwọn irinṣẹ́ tá a nílò láti gbé àwọn nǹkan kalẹ̀, tó sì jẹ́ wípé àwa náà ti jẹ́rìí rẹ̀ wípé wọ́n ń tò wọ́n lọ́wọ́ ní àwọn iléeṣẹ́ tó ń ṣe wọ́n lọ́wọ́. Láìpẹ́ láì jìnnà, á bẹ̀rẹ̀ sí kó wọn dé, á bẹ̀rẹ̀ sí gbẹ́lẹ̀ ń bí gan, á bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan tó yẹ ká máa ṣe ń bí, káwọn èèyàn lè rí wípé ètò àti sọ ẹ̀gbin dọ̀rọ̀ kì í ṣẹnu lásán la fi ń sọ, à ń gbégbèsè lórí ẹ̀.
Gẹ́gẹ́ bí kọmíṣánná náà ṣe wí, àkànṣeṣẹ́ náà ni yóò wà fún ìpèsè afẹ́fẹ́ gáàsì, iná mọ̀nàmọ́ná àti ajílẹ̀, tí yóò sì ní agbára láti pèsè 120 megawatt nǹkan àmúṣagbára tí ó ṣeé ṣe kí ó kọjá nǹkan tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ojúnú ètò náà ló fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ojúnú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ìdàgbàsókè mìíràn. Wàyí o, ọ̀gá àgbà iléeṣẹ́ Sector Lead, Ọ̀gbẹ́ni Adédayọ̀ Mustapha, ṣàpèjúwe ètò náà gẹ́gẹ́ bí ìbẹ̀rẹ̀ àwọn ọgbọ́n àtinúdá tí kò tíì sírú rẹ̀ ní apá ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀.
Ní pàtàkì, gbogbo àdúgbò àkọ́kọ́ mọ́ ní fínífíní. Ní pàtàkì, gbogbo ibi tá a rò pé wọ́n ń dalẹ̀ sínsìn á dohun tán. Ẹ pé ẹni tó bá ń jí láàárọ̀ ilé ẹ̀, ọ mọ̀ pé òun ò fa ìdọ̀tí símú, òun ò rí ìdọ̀tí ládùúgbò. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, owó tá a bá ń generate láti bí tá a ń sọlẹ̀ di owó, ó máa padà di nǹkan tá aráàlú jèrè látọwọ́ ìjọba. Owó ẹ ìjọba lọ ń yáwó, wọ́n fowó ṣe bíríìjì, wọ́n fowó kọ́ ilé ìwòsàn, á di ohun pàbíkọ́ láti bí báyìí. Owó tó wọn máa jáde á jẹ́ nǹkan tó máa ṣe àǹfààní sí aráàlú.
Ó tún jẹ́ kí ó di mímọ̀ pé àkànṣe iṣẹ́ náà ni yóò mú ìgbèrú bá ètò pípawó wọlé lábẹ́lé, tí yóò sì tún mú ìdàgbàsókè bá ipò tí àyíká wà nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn olùbẹ̀wò ọ̀hún ni wọ́n tún dé ọjà Ànájèrè lójú ọ̀nà márosẹ̀ Ọjọ́ sí Ìwó Road, níbi tí àwọn aláṣẹ ti palẹ̀ gbé tí wọ́n dà síbẹ̀ lọ́nà àìtọ́ mọ́. Kọmíṣánná náà tún kọminú lórí bí àwọn èèyàn ṣe ń dalẹ̀ lọ́nà àìtọ́, tó ṣàpèjúwe irúfẹ́ ìwà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó lòdì sétò ìlera tí kò sì bójúmu. Wọ́n tún ṣàlàyé pé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ léwu lórí ọ̀rọ̀ ètò ìlera, tí ó sì lè mú àdínkù bá ètò ìdàgbàsókè àwùjọ, èyí tí ó lè mú àbùkù bá ìpínlẹ̀ Ọ̀yọ́.
A láti jẹ́ kó yé wa wípé nǹkan tá à ń ṣe yìí kò lè mú ìdàgbàsókè bọ́ sílùú wa. Ẹ̀rí pé ń táwa ṣe ń bílẹ̀ ní pé àwa kó gbogbo àwọn ìdọ̀tí táwọn èèyàn ti kó síbẹ̀, torí pé òórùn ti pọ̀ jù, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Kódà àwọn kan náà wọ́n tún ṣe ìgbọ̀nsẹ̀ síbẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lóhun tí kò dáa. Ìjọba ń sọ owó nù, àwọn èèyàn aráàlú náà, torí pé ń hùwà tẹ̀ ń hù, ìdàgbàsókè à ń pàdánù rẹ̀. Ṣùgbọ́n tá a bá ṣe tó yẹ ká ṣe, owó yìí á fi ṣe nǹkan tí gbogbo ata rí.
Ó rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ láti máa lo àwọn akólẹ̀ tíjọba fọwọ́ sí, kí wọ́n sì máa fẹjọ́ wọn sun àwọn aláṣẹ lásìkò tí wọ́n bá kẹ́fìn ìwà kò tọ́ lára wọn, dípò kí wọ́n máa dalẹ̀ lọ́nà àìtọ́. Ayọ̀rìndé Ọlágòkè ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Ní báyìí náà, àjọ tó ń fẹsẹ̀ òfin múlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ilé pẹ̀lú àwọn òṣìṣẹ́ aláàbò àti ikọ̀ àmúṣẹ́yá lórí ọ̀rọ̀ àyíká tẹ̀síwájú nínú àyàn àti òfin de títa ọjà lójú pópó láwọn ọjà ńláńlá nígboro ìlú Ìbàdàn. Ìgbésẹ̀ yìí ni wọ́n fi sọrí àwọn kọlọ̀rọ̀sí ọlọ́jà ní ọjà Òjé, níbi tí ikọ̀ náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́jọ́ díẹ̀ sẹ́yìn nípa pípalẹ̀ ọjà tí wọ́n pàtẹ rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ títì àtàwọn ibi tí ẹlẹ́sẹ̀ ń rìn lẹ́gbẹ̀ẹ́ títì, èyí tó fi ẹ̀mí àwọn awakọ̀ àtàwọn èèyàn tó ń fi ẹsẹ̀ rìn sínú ewu. Lópin iṣẹ́ tí ikọ̀ àjọ iléà ṣe ní agbègbè Mọ́kọ́lá ni wọ́n gba ìpè pé pàjáwìrì pé ìjàmbá ọkọ̀ wáyé o níbẹ̀rẹ̀ sí ọjà Òjé, tí ikọ̀ náà sì gbéra lọ síbẹ̀. Ìwádìí ráńpẹ́ tí ikọ̀ náà ṣe fi hàn pé ọkọ̀ akẹ́rù ńlá kan ló sọ ìjánu rẹ̀ nù tí ó sì ń kọlu àwọn ọlọ́kadà, kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta, àwọn ọlọ́jà àtàwọn èèyàn tó ń fi ẹsẹ̀ rìn lójú títì. Èyí ló mú kí àjọ iléà fi ṣe ìkìlọ̀ síta pé kò gbọ́dọ̀ sí pípàtẹ ọjà sẹ́gbẹ̀ẹ́ títì àtàwọn òpópónà márosẹ̀ tàbí àwọn ibi tí àwọn aráàlú fi ẹsẹ̀ rìn. Alága àjọ iléà, adájọ́ fẹ̀yìntì Adérónkẹ́, nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, pàrọwà sáwọn ọlọ́jà lọ́kùnrin àti lóbìnrin láti kó ọjà wọn kúrò lẹ́gbẹ̀ẹ́ títì láti dájú pé ààbò tó péye wà fún ẹ̀mí àti dúkìá wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àṣeyọrí mìíràn o nínú àyàn rẹ̀ láti wágbó dẹ́kun fún ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí ọwọ́ ṣe tẹ ikọ̀ afurasí adigunjalè kan nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Àyànládé Ọláyínká, fi síta, ọwọ́ tẹ afurasí alọ́kọ́lóńkígbe náà lẹ́yìn tí àwọn ọlọ́pàá gba ìròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ láti ẹ̀ka rẹ̀ kan nípa ikọ̀ adigunjalè náà tí wọ́n jingiri nínú jíjá ọ̀kadà àti dúkìá gbà lọ́wọ́ àwọn aráàlú, tí wọ́n sì farasoko sí ilé ìtura kan lágbègbè Seven Up Academy nílùú Ìbàdàn. Lẹ́yìn náà làwọn agbófinró gbéra lọ síbẹ̀ tí ọwọ́ sì tẹ afurasí adigunjalè mẹ́fà. Orúkọ àwọn afurasí náà ní Kelvin Dafilin, ẹni ọdún 21, Idris Ramon, ẹni ọdún 25, Christopher Solomon, ẹni ọdún 35, Mohammed Teslim, ẹni ọdún 21, Taurid Adéríbigbé, ẹni 30 ọdún, pẹ̀lú Adékúnlé Tọ́lání, ẹni ọdún 27. Lára ohun tí wọ́n ká mọ́ àwọn afurasí náà lọ́wọ́ ní ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 18, nǹkan tí wọ́n fi ń gba owó lẹ́nu ẹ̀rọ káàdì pẹ̀lú káàdì ìdámọ̀ ara orílẹ̀-èdè yìí, pẹ̀lú márúwá kan tí nọ́mbà rẹ̀ jẹ́ OYOSKH 508, èyí tí wọ́n fi ń ṣiṣẹ́ láabi wọn. Ìwádìí ráńpẹ́ tí àwọn ọlọ́pàá ṣe fi hàn pé àwọn afurasí náà ti ṣe àpatẹnujẹ́wọ́ pé ikọ̀ adigunjalè náà ti ṣiṣẹ́ láabi yìí ò nígboro ìlú Ìbàdàn o. Ní báyìí náà, iléeṣẹ́ ọlọ́pàá ti wá jẹ́ kó dímọ̀ pé ní kété tí ìwádìí bá parí, wọn yóò fojú àwọn afurasí náà ba ilé ẹjọ́. Láti túbọ̀ jẹ̀gbádùn àwọn ìròyìn tó ń jí jáde ní iléeṣẹ́ wa, ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ní ìkànnì 24.